Aláròye máa wí o.
Àṣé mínísítà yìí wà lára àwọn tí kò jẹ́ kí Nàìjíríà gbádùn iná ẹ̀lẹ́ńtíríìkì gidi, wọ́n ti rán an lẹ́wọ̀n o. Dípò tí ìwọ ìbá fi máa ronú láti fi àpẹẹrẹ àtàtà lélẹ̀, kó o sì ṣe nǹkan táwọn ìran tó ń bọ̀ lẹ́yìn yóò fi máa rántí rẹ sí rere, pàápàá láti wá ojútùú sí ìṣòro dákúdájí iná ẹ̀lẹ́ńtíríìkì ilé wa, ìgbé ayé gbẹdẹmukẹ ló ń fi owó àwọn ọmọ orílẹ̀-èdè yìí gbé, ayé ọlọ́ba ló ń jẹ bó ti wù ọ́ láì ro ìpọ́njú táwọn tó dá owó tó ń ṣe báṣubàṣu yìí ń là kọjá. Abájọ tí Nàìjíríà fi wà nínú òkùnkùn birimù títí di òní olónìí, owó tó yẹ kí iná mọ̀nàmọ́ná fi tàn níwọ rọ́ dà sápò láì láàánú aráàlú. Onídàájọ́ James Ọmọ́tọ́ṣọ́ tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kan èyí tó fìkàlẹ̀ sílùú Àbújá ló ń fìbínú láálí mínísítà tẹ́lẹ̀rí fún ìpèsè iná mọ̀nàmọ́ná àtàwọn nǹkan àmúṣagbára nílé wa, Alhaji Mamman Saleh, bẹ́ẹ̀ lásìkò tó ń ṣèdájọ́ ọkùnrin náà lọ́sàn-án Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2026 yìí fún ẹ̀sùn ìkówójẹ, ṣíṣe owó ìlú báṣubàṣu, àṣìlò agbára àti jíjẹ ayé fàmílétè-ń-tutọ́ nígbà tó fi wà nípò mínísítà tí wọ́n fi kàn án. Kódà, níbi tí ìwà burúkú tí mínísítà yìí jẹ̀bi rẹ̀ bí onídàájọ́ náà nínú dé, ẹ̀wọ̀n ọdún 75, 75 years, ni adájọ́ ní kó lọ́ọ́ fi gbádùn ayé ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n Kújẹ́ nílùú Àbújá. Wọ́n ní gbogbo ẹ̀sùn méjèèjìlá tí àjọ EFCC fi kàn án, kò séyìí tó wẹ̀ tó yán kàìnkàìn lórí rẹ̀ rárá. Gbogbo ẹ̀sùn náà pátá ló jẹ̀bi rẹ̀ bẹ́wúrẹ́ tí í jẹ̀bi bọ ìsọ̀ èrè. Ṣe ṣáájú ní àjọ tí kì í jẹ́ káwọn tó bá lu jìbìtì tàbí tí wọ́n kówó ìlú jẹ́ rímú mí ní Economic and Financial Crimes Commission, EFCC, ti kọ́kọ́ fojú mínísítà oníjẹkújẹ yìí balẹ̀-ẹjọ́ lóṣù keje ọdún 2024 lórí ẹ̀sùn oníkókó 12 tó dá lórí ìgbìmọ̀pọ̀ láti pa owó ìlú ní pọ́npọ́, ìwà àjẹbánu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìwé ìpẹ̀jọ́ tí nọ́ńbà rẹ̀ jẹ́ FHC/ABJCR 273/2024. Àròpọ̀ owó tí wọ́n lọ́kùnrin náà rọ́ dà sápò ara rẹ̀ láàrin ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2019 tí Buhari yàn án sípò mínísítà sí ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2021 tí wọ́n yọ ọ́ nípò ọ̀hún jẹ́ bílíọ̀nù 34 dín díẹ̀, ₦33.8 billion, ìyẹn owó tíjọba olóògbé Muhammadu Buhari kó fún un láti fi ṣètò ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì láti ìlú Zungeru àti Mambila. Nígbà tí adájọ́ Ọmọ́tọ́ṣọ́ kọ́kọ́ ń ka ìdájọ́ rẹ̀ jáde lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá kó tóó ṣẹ̀ṣẹ̀ wàá gbé ìpinnu sẹ̀ríà rẹ̀ fún olùjẹ́jọ́ yìí lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ tó tẹ̀lé e kalẹ̀, ó ní òun gbóṣùbà fún àwọn òṣìṣẹ́ àjọ EFCC pẹ̀lú ìwádìí ìjìnlẹ̀ tí wọ́n ṣe àti àwọn ẹ̀rí tí wọ́n fi ti ẹ̀sùn gbogbo lẹ́yìn. Ó ní kò sí àní-àní nínú ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kan Mamman Saleh nítorí oríṣiríṣiì ẹ̀rí, ìyẹn ẹ̀síbíìtì tó ṣojú sáárá tó ń lọ bíi 43 èyí tí EFCC tẹ́ pẹpẹ rẹ̀ síwájú kóòtù ló fi hàn pé dájúdájú olùjẹ́jọ́ náà jẹ̀bi tààrà. Bákan náà ni àwọn ẹlẹ́rìí bíi 17 ni wọ́n wáá jẹ́rìí ta ko olùjẹ́jọ́ náà láti fìdí òdodo múlẹ̀. Lára ẹ̀rí náà ní ìwé kan tó fi hàn pé Mamman san owó bébà, ìyẹn cash, tó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 655 owó ilẹ̀ òkèèrè, ìyẹn owó dọ́là Amẹ́ríkà, US$655, ó sì jẹ́ nǹkan bíi ₦200 million bá a bá ṣẹ́ ẹ sí owó tiwa, láti fi ra ilẹ̀ àti àwọn ilé kan nílùú Àbújá. Wọ́n ní níṣẹ́ ló gbé owó yìí gbẹ̀yìn, kò san án sínú àkáǹtì báǹkì kankan rárá kí àṣírí má bàa tú. Bákan náà nílé-ẹjọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ ìgbà ni mínísítà yìí máa ń lo àwọn tó ń ṣe okòòwò pípààrọ̀ owó náírà sí dọ́là, ìyẹn àwọn bureau de exchange, láti bá òun sanwó. Èyí ló fi ń náwó ìlú lọ ràì ní tiẹ̀. Àìsí ní kóòtù olùjẹ́jọ́ yìí ló mú kí adájọ́ sún ìdájọ́ rẹ̀ sí Ọjọ́rùú. Àmọ́ síbẹ̀ náà, mínísítà tẹ́lẹ̀rí yìí kò yọjú. Èyí ló mú kí adájọ́ Ọmọ́tọ́ṣọ́ pàṣẹ pé Káwọn agbófinró lọ́ọ́ wá a ní àwárí tóbìnrin ń wá nǹkan ọbẹ̀, kí wọ́n sì fi páńpẹ́ ọba gbé e níbikíbi tó bá wà lábẹ́ ọ̀run. Bó tilẹ̀ jẹ́ pé lọ́ọ̀yà rẹ̀, Amòfin Mohammed Ahmed, ní látìgbà tí oníbàárà òun ti gbọ́ pé wọ́n máa gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹ̀sùn yìí ni òun kò ti fojú kàn án rárá. Ó lóun kò mọ ibi tó wà, àti pé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ fi tó òun létí pé òjòjò ń ṣoògùn, ara ògùn ò le lásìkò yìí. Wọ́n ní ara ọkùnrin náà kò yá. Síbẹ̀, lọ́ọ̀yà àjọ EFCC, amòfin àgbà Rotimi Oyedepo, ní irọ́ ni, kò sẹ́ni tí kò mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Ó ní àìpẹ́ yìí sì ni ìròyìn gbé e pé olùjẹ́jọ́ yìí wà lára àwọn tó lọ́ọ́ ra fọ́ọ̀mù mo fẹ́ẹ́ díje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Taraba, ó sì ti ń ṣe òṣèlú lábẹ́nú láti díje dupò ọ̀hún. Ṣá EFCC ní, olúwa mi, ẹ gbé ìdájọ́ yín kalẹ̀. Bí olùjẹ́jọ́ bá jàre, àwa mọ ohun tá a máa ṣe, bó bá sì jẹ̀bi, a ti mọ ohun tá a máa ṣe ní tiwa. Èyí ló mú kádájọ́ náà tẹ̀síwájú nínú ìdájọ́ rẹ̀. Adájọ́ ní ẹ̀wọ̀n ọdún méje méje láì sí àǹfààní sísan owó ìtanràn ní kí olùjẹ́jọ́ náà fi jura lórí ọ̀kọ̀ọ̀kan àwọn ẹ̀sùn ọ̀hún, àyàfi ẹ̀sùn ìkẹrin tí wọ́n ní kó lọ́ọ́ sẹ́wọ̀n ọdún 3 fún àti ẹ̀sùn ìkarùn-ún tí wọ́n ní kó ṣe ẹ̀wọ̀n ọdún 2 fún tàbí kó sanwó ìtanràn mílíọ̀nù 10 lórí rẹ̀. Àròpọ̀ ọdún tí yóò lò ní kèrémónjẹ sì jẹ́ 85, bó tilẹ̀ jẹ́ pé yóò ṣẹ̀wọ̀n náà papọ̀ ni. Adájọ́ ní èyí yóò jẹ́ ẹ̀kọ́ àríkọ́gbọ́n fáwọn ọ̀dàlẹ̀ aláìlóòótọ́ bíi tiẹ̀. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.